It was a moment of enthusiasm and conviviality in Ifako-Ijaiye Constituency 1, where Honorable Adewale Temitope Adedeji organized a special Ramadan lecture and prayer session for the duo of Asiwaju Bola Ahmed Tinubu, the national leader of the All Progressive Congress, and the Right Honorable Speaker of the Lagos State House of Assembly, Honorable Mudashiru Ajayi Obasa. The event also coincides with his birthday, which started with the recitation of the Holy Quran.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
And followed by the rendition of a birthday song in honor of the celebrant.
Happy birthday to you, Ata. Happy birthday to you. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow.
Honorable Adewale gave his opening speech by thanking the people of his constituency for their ever ready and unflinching support for him. He hinted that the reason for the lecture during this Ramadan period is to call for consciousness of the people to God and also to surrender our nation, Nigeria, into the hands of the Almighty Allah. Most importantly, to pray for our leaders, Asiwaju Bola Ahmed Tinubu and Right Honorable Obasa, for their political ambitions for 2023 and the restoration of peace in our nation.
As it is, these are the pillars of democracy in our country and in the state. Right Honorable Mudashiru Obasa is one of the most vibrant speakers in Nigeria. He was formerly the chairman Conference of Speakers. He has come up with bills that has affected a lot of changes in our security apparatus, which includes the Neighborhood Safety Corps, which he introduced the bill and created the outfit. We are praying for God to continue to give them strength. Asiwaju Bola Ahmed Tinubu is architect of modern Lagos. He has been with us for a while, and he will continue to be with us. So if our presidency is being zoned to the southwest or to the south, I think the best man for the job is Asiwaju Bola Ahmed Tinubu. He has built leaders, and I think he can take Nigeria forward. It is only fair for us to share the period with our Muslim brothers and sisters and fathers and mothers. So I thought it was necessary for us to have a Ramadan lecture to also discuss the issue of poverty and at the same time discuss the issue of insecurity in our country. And so we decided to put this together to felicitate with our Muslim brothers.
The theme of the discussion, how to eliminate poverty and insecurity in our nation, was ably delivered by Sheikh Shuaib Atata, the chief imam of Ifako-Ijaiye local government. He did justice to the topic while highlighting the various ways to deal with poverty, which he said is achievable by believing in God, being responsible, by working or learning a trade, and also getting support from the government.
Nàìjíríà táwa yìí, báwo la ti lè eliminate poverty? Ẹ mọ̀ ya mi, Al-Qur'ani bá a sọ̀rọ̀. Àkọ́kọ́ ni pé àwọn ọ̀nà kan wà tí a gbọ́dọ̀ kíyèsí dáadáa. Òṣì tí ń bẹ láyé, ẹlòmíì fọwọ́ ara ẹ̀ fà á, à ń fọwọ́ ara wa fa òṣì ń gbà mí sẹ́lòmíì. Ẹlòmíì pé kádàrá kan wá látàrún, kádàrá tèmi ó yàtọ̀ sí ọ̀nàrìbù wa, kádàrá ìyàwó ó yàtọ̀ sí tọkọ, kádàrá ọkọ ó yàtọ̀ sí ìyàwó. Èèyàn mẹ́ta, ọ̀nà mẹ́ta lèèyàn pín sí. Rajulun kamil, ẹni Ọlọ́run gbé gbogbo ẹ̀ fún látòkè láti sánmà. Ọlọ́run kádàrá pé ó máa ní ni, ó máa ní tí tó fi kú, ó máa ní ni. Bí a bá lò bẹ́ẹ̀, tó bá lò dáadáa yóò máa ní, tí ó bá lò dáadáa, àwọn tó wà lẹ́yìn rẹ̀ ni wọ́n máa sọ fún pé ó lò dáadáa, Ọlọ́run wa gbọ́ lánàá lọ́wọ́ rẹ̀. Rajulun wasit, èyàn ẹlẹ́ẹ̀kejì, ẹni tó wà mídù, tó wà láàrin, mutawasit, bó bá rí jẹ díẹ̀ yóò tún sáfẹ́rẹ́ díẹ̀, tó bá rí mu díẹ̀ yóò sáfẹ́rẹ́ díẹ̀. Kò lówó gbogbo ayé, Ọlọ́run ò gbé sípò tí gbogbo ayé ò rí.
Ṣùgbọ́n ó gbé sípò nílé ààrẹ. Irú ẹni tọ́lọ́ bá ṣe bẹ́ẹ̀, tó bá yáyọ ọkàn pẹ̀lú nǹkan tọ́lọ́ ń ṣe fún òun náà padà dókè.
Allahu Akbar.
Rajulun, ẹni kẹta, rajulun nakis, èèyàn tó wà nílẹ̀lẹ̀, the poor people. Ọlọ́run dá wọn kàn pé poor ni wọ́n, ṣùgbọ́n kádàrá yẹn, kádàrá máa change. Tí wọ́n bá bẹ lọ́hùn, àwọn kan tí jẹ́ kó change. Ilé ayé wa ń bẹ, ìjọba wa ń bẹ, bá a ṣe kójọ yìí, tíjọba bá ìjọba tó bá dá gbogbo àwọn poor people yẹn, inú wọn máa dùn, wọn ò débi tí wọ́n fẹ́ dé, wọ́n máa fi ẹ̀mí ṣàdúrà fún ìjọba náà, ìjọba náà máa lókè. Ẹ yóò wá nẹ́bí wa Muhammad jama.
He also said in his lecture that insecurity is mainly caused by lack of proper upbringing by parents, failure of the economic system, and hunger.
Gbogbo agbápátá, ẹ jẹ́ á parapọ̀ ká lé òṣì lọ, ẹ jẹ́ á parapọ̀ ká fi lè wà secured. Àwọn honourable yìí, àwọn náà ń try, omi ló pọ̀jọ ká lọ. Lágbára Ọlọ́run, a gbọ́n tí ń jẹ́ òṣì, Ọlọ́run ní fi sọ̀rọ̀ wa.
He beseeched the government to find a lasting solution to these problems while he offered prayers for the convener of the event, leaders in various climes in Nigeria.
Tèmítọ́pẹ́, gbogbo bá dé láyé, ó ní kábùkù. Ọlọ́run wọlé Alukurani, wọlé orí tó wà gba ilé yìí tí wọ́n ń dunú sí ọ. Tèmítọ́pẹ́, ipò tó wà yìí tó wà tó kú ń bẹ̀, Ọlọ́run sàmà gbé ọ̀gá náà. Ẹ̀rù ó lẹ́mìí pé Tinubu olóríire ni, ká ṣàdúrà fún. Ẹ̀rù ó lẹ́mìí Ọbaṣá, right honourable Ọbaṣá, ká ṣàdúrà fún. Àwọn igi ńláńlá tí ò gbọdọ̀ wó ni wọ́n, wọn ò sì ní wó láéláé.
Today is wonderful. The honorable member from the House of Assembly, Honorable Temitope, has really done a wonderful thing. And I pray that all the prayer rendered for him today will go to him. We are praying for more success for him because he's a nice and wonderful young man. Ifako Ijaye, they should count themselves very lucky that we have a capable one, both in the House of Reps and House of Assembly. And we have told them that we are going to deliver the goodwill of democracy to all of them.
It was an awesome arrangement. I think the lecture that the Alfas gave there, it's worth to be taken home and for every one of us to go and reflect on it. And for the party faithfuls and the community that attended it, I wish them well. That this month of Ramadan is for us to really forsake our ill deeds to now embrace on a more rewarding deed, so that these 30 days of fasting can be a fulfilling and rewarding one for all of us. So I congratulate Honorable Temitope Jah for this first hosting that is so beautiful like this.
When you look at the significance and importance of Ramadan, I mean, it's something we should be doing every day, because it's every day that we should avoid sin. It's every day that we stay away from sinful acts and sinful actions. But unfortunately, we always wait until Ramadan before we do this. So my advice to our Muslim brothers, sisters generally, is that we should see every day as an opportunity for us to do things for the atonement of our sins and to avoid as much as possible our sinful ways.
With the theme of the lecture, it has tell us that every one of us, we have a responsibility, we have a duty to play and a role to play. It tells us the role of each and every one of us in the society. The one that will make you to know that with that, you can achieve anything that you want to achieve in this life without even putting all your minds in the human being, but you should put it on Almighty Allah, who can give, who is the Alpha and Omega that can give everything to us.
The Ramadan lecture is very nice, and then to encourage people in the time of Ramadan to make sure they are fast, to have the taqwa of Allah. That's the purpose of the Ramadan lecture we make today. The advice about the insecurity in the country is that all of us should keep praying for the country. If the country is good, I think all of us will benefit. The insecurity issue
In the country, I think is the fault of everybody. We should start from the local council to the state level to the federal level to monitor the insecurity in the country. We can have the way forward about the insecurity in the country.
Security begins with you and I. It starts from our neighborhood. There is nobody that comes into our neighborhood that we would not know. So if our youth are perpetrating bad activities, I think it's only right for them to continue to report to effective authorities so that we can have them. They would be watchword. They will be the ones watching our local government for us and starting from the wards to also complement the efforts of the LNC and the neighborhood watch in the state.